Ẹ̀yin tèmi nílé, èmi ọmọ yín náà ní Esther Ìgbẹ́kẹ̀lé. Mo ní kí sọ fún yín ni o, Ojútólé Tẹlifíṣàn, Ọlọ́run ẹ gbórúkọ ẹni Ojútólé. Gbogbo nǹkan tẹ bá fẹ́ mọ̀ pátápátá nípa àwọn ojúlùmọ̀ àti àwọn ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín nínú eré, nínú fíìmù àti ní orílẹ̀-èdè àgbáyé, ẹ máa máa rí lórí Ojútólé TV. Ó máa ń kọ́ni lẹ́kọ̀ọ́, ó dẹ̀ fún yín ní ìmọ̀ nípa ohun tí a kò mọ̀. Ẹ máa wò ó, ẹ má gbé kúrò bẹ́ẹ̀.
Ayérayé, àjíǹde, olùgbàlà Jésù Kristi, ọmọ Ọlọ́run, agbẹ́yìnga yìí lógo. Jehovah, gba ọpẹ́ wa. Ẹni ńlá ní Síónì, Olúwa gba ìyìn wa. Àwọn apapùsẹ̀ lábẹ́ àpótí tì sẹ́yìn, Olúwa dáríjì. Bá bá rí gbogbo ọ̀nà tá a ti gbà dá ẹ̀ṣẹ̀, Ọlọ́run dáríjì. Ipá àti májẹ̀mú yà wá sí mímọ́. Ọlọ́run máa bá wa lọ. Má jà ṣoǹkó ohun nípa ti ara bí kò ṣe nípa ti ẹ̀mí Ọlọ́run alààyè gún àsáàrin wa kálẹ̀ láyọ̀ ká wá yìn kí a gbé orúkọ mímọ́ yín ga. Àjíǹde Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù.
Àpèjú ara yín ráńpẹ́ mà.
Orúkọ mi ní Senior Prophetess Zipporah Ọláníyan láti ìlú Ìkòròdú. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà.
Àmín Jésù. Ìyá wa, kí gan-an ni ohun tẹ́ ní fún wa lénìí?
Ẹ lórúkọ Jésù, àní ṣe lásán.
Àmín Jésù.
Ìrìn àjò wa ò ní bí aráyé nínú.
Àmín Jésù.
Ẹ àkọlé tí mo mú wá lónìí náà ní pé Olúwa ní ká gbàdúrà dáadáa o lórílẹ̀‐èdè yìí. Mo rí pé nǹkan sì máa ṣẹlẹ̀. 2025, Ọlọ́run má jẹ́ ó padà dáyé ológun. Nítorí pé Ọlọ́run ní ìpín rere fún wa nílùú yìí, ó dẹ̀ ní májẹ̀mú rere fún wa. Ṣùgbọ́n àwọn alágbára tá a fẹ̀yìntì, àwọn alágbára tá a fojú jọ, tá a rò pé alágbára ni wọ́n, mo rí pé alágbára fẹ́ kọjú sí alágbára. Ìjà alágbára fẹ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbàdúrà dáadáa o. Bí àkọ́kọ́ ọ̀rọ̀ tí mo máa ń sọ ní pé tí ogun bá dé, ogun ò kì í ṣeré o. Ogun ò mọ èèyàn, ogun ò ní respect, ogun dẹ̀ jẹun tó ní agbára. So it's better ká múra dáadáa lórílẹ̀‐èdè. Lórúkọ Jésù, ogun ayé ò ní jà wá. Ẹ jẹ́ á múra dáadáa o. Ó fẹ́ dayé ológun. Wọ́n fẹ́ kọjú síra wọn.
Ní ọdún 2025.
Yes sir, wọ́n fẹ́ kọjú síra wọn. Wọ́n gbàdúrà dáadáa. Bẹ́ẹ̀ni, níbi tí ẹlẹ́ṣẹ̀ bá ti ń jìyà, olódodo á máa fara pa díẹ̀díẹ̀. Ìdí yẹn la fi ń gbàdúrà ní gbogbo ìgbà yìí pé kí Ọlọ́run kó jọ kó bá wa palẹ̀ ogun mọ́, nítorí pé tí ogun bá dé, nǹkan tá a expect, ó máa ń kó ogun lọ́gbà mi, ó máa ń bá ogun lọ. Lórúkọ Jésù, àní bógun ayé lọ. Yes sir.
Ẹ ṣé ìyá wa, èmi àti ẹ̀fẹ́ tí bá wa sọ̀rọ̀ lórí, torí àwọn ènìyàn kò fi bẹ́ẹ̀ yí wọn tó, àbí ká ní ọ̀pọ̀ ènìyàn ló fẹ́ mọ̀ nípa ẹ̀. Kí ni ohun tá à ń pè ní àdúrà? Kí ni ohun tá à ń pè ní sàrà? Kí ni ohun tá à ń pè ní ètò? Kí ni ọ̀nà wo ni gbogbo ẹ fi ní ṣe pẹ̀lú ìrìn àjò ọmọ ẹ̀dá ènìyàn?
Á dára fún yín sà. Ẹ jẹ́ á padà sí àdúrà jẹ́ ohun tó ní agbára. Bíbélì tèmi jẹ́ kó yé mi pé ó ní àdúrà máa ṣiṣẹ́ agbára. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn ló tiẹ̀ ń pè mí, àmú mi, àwọn ti gbàwẹ̀ gbàwẹ̀ gbàwẹ̀. Ẹlòmíràn àti ẹ̀ máa ké, òun ti gbàwẹ̀ gbàwẹ̀, àwọn ti ṣèṣe òru, ṣùgbọ́n síbẹ̀ àwọn ò rí àyípadà. Ẹlòmíràn ó ti rìn kiri, ó ti lọ orí òkè, ó ti lọ gbá. Ìdí nìyẹn ni mo fi sọ fún afárá mi tó lọ pé àdúrà pẹ̀lú ìgbésẹ̀, wọ́n máa ń ṣiṣẹ́ wọnú ara wọn. It's like ẹni tó ní tó wá connection, tó ń wá àánú, ó wá sùn sínú ilé, kò lórí ọ̀fẹ́ connection, kò sẹ́ni tó mọ̀. Ẹjọ́ ṣàánú yẹn fẹ́ wá fò
máa bá ń lé ni.
So àdúrà ń ṣiṣẹ́ tiẹ̀ lọ́tọ̀, ìgbésẹ̀ ni ètò. Ìgbésẹ̀ òun ni ètò. Mo dẹ̀ máa ń sọ fáwọn èèyàn pé ogun kì í ṣẹ́ tán. Oh no, bọ̀dá mi, ó yẹ ká ẹ máa weakness. Tógun bá ń ṣẹ́ tán ni kò yẹ ká débògun. Ogun kì í ṣẹ́ tán. So ẹni bá dẹ̀ máa jólógun ọmọ, ó máa múra. Ayé tó kàn bàjẹ́ tó ń tojú bọ̀bọ̀ púpọ̀, tẹ́lómi máa gbéṣẹ́ fún yàn tó yẹ pé iṣẹ́ tó wà nínú iṣẹ́ yẹn gan, iṣẹ́ tó lágbára ni, kò ní lè sọ fún ẹni yẹn. Kò sí nǹkan tó burú jù kéèyàn máa tọ́jú ara ẹ̀, nítorí pé ogun bí tá a ti bí gbogbo wa ò bá wa ṣeré sà. Ogun ò ní respect o. Máa ń sọ fáwọn èèyàn, tó bá téèyàn bá dọ́dọ̀ wòlíì, mọ ohun tó máa sọ, because ogun ò ní respect. Ogun tó lè máa ja olùṣọ́ àgùntàn, Ogun tó ń ja pásítọ̀, ogun tí ò ní respect fún wòlíì, kí wá níwọ tó lè gbàdúrà? So èèyàn kan máa ń sọ pé all the time, ogun, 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 ogun ò sí mi o, ìwọ ló ń dákẹ́. Mo dẹ̀ máa ń sọ fún àwọn èèyàn pé, mo máa ń sọ fún àwọn ọmọ ìjọ mi, mo ní ẹ gbàdúrà kẹ́ má bàa gbàdúrà. Mo ní àdúrà tẹ́ rí yẹn, ó dàbí omi téèyàn ń pọn pamọ́ nígbà tí òǹgbẹ ò tí ì gbẹ. Kábíyèsí, tí ò bá wá tó bá pọnmi yẹn pamọ́ lákòókò tó ń gbẹ bá ń gbẹ, á máa lọbẹ̀, á máa bù mu díẹ̀díẹ̀. So àwa èèyàn máa ń rò pé tá a bá bẹ̀rẹ̀ àdúrà lénìí, dandan ni kó gun ayé wa ti ṣẹ́. No.
Àṣepamọ́ ni.
Àdúrà dàbí téèyàn ṣe pamọ́ ni, kì í dédé, kì í sáré react. Ẹ rí pé òbí abímọ láti kékeré, á máa fàdúrà rè rè rè. Kí ló dé tọmọ yẹn face challenges bí àtọ̀dàgbà? So daddy, àdúrà ọ̀tọ̀, ìgbésẹ̀ ọ̀tọ̀, ègún ọ̀tọ̀, èpè ọ̀tọ̀.
Ẹ̀yà wa, èmi àti ẹ̀fẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀ lórí nǹkan méjì tẹ̀tú mẹ́nu bá ń sìn, ègún, èpè, báwo ló ṣe jẹ́?
Oh no, ègún ní agbára. Ègún ló bí èpè. Alágbádá ìdílé báyìí, ẹ̀dẹ̀ ṣe nǹkan báyìí fún un. That was century tí àwọn bàbá bàbá wa ti wá.
lè ṣe Sílẹ̀.
Àwọn mìíràn, àwọn ìran wọn ò tiẹ̀ wá mú ègún sílẹ̀, ṣùgbọ́n àwọn gangan fúnra wọn fa ègún. A ní à ẹ̀dẹ̀ ṣe lé nínú ìlú báyìí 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 báyìí, nílùú báyìí báyìí báyìí, àwọn ọmọ ológo yín báyìí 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 lọ́dẹ̀ máa máa rí. Ẹ wá rí i pé béèyàn bá wá ru ẹrù ègún sórí, kí ló lè mú ègún kúrò? Many people were saying that ah, àwọn wòlíì kìíní kan, mo ní ṣé tí wòlíì kan bá lọ, ìkejì náà lọ, ẹni ìkẹta lọ, ègún ọ̀tọ̀. Ṣe rí àwọn èèyàn tó ń gbègbèsè yìí náà, ìwọ tó fẹ́ gbé, kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹlẹ́dàá iná, kọ́kọ́ lọ tún ẹlẹ́dàá pé kẹlẹ́dàá mi gbà. Bàbá, tí ẹlẹ́dàá yóò bá ṣetán láti fìyà jẹ yìí, tó bá jẹ́ kọ́mọ́ sàrà lèèyàn lè ṣe, á dẹ̀ rí àánú yẹn
Adẹ̀rẹ̀ àánú gbà, bẹ́ẹ̀ ni.
Ìdí nìyẹn làwa ìránṣẹ́ Ọlọ́run máa fi ń gbàdúrà dáadáa pé Olúwa, ìránṣẹ́ Ọlọ́run tí ò bá ti lè máa gbà mọ́nú àdúrà kó ń ṣe wòlíì. Ó máa fèsì ogun tó máa fi kú ni, ogun tó ti ṣẹ́ tán. Ẹ wọ́n pé àwọn opportunity àdúrà kan máa wà, ogun tí Ọlọ́run ti ṣẹ́ tán, tẹ́ni ẹ bá wá sọ́dọ̀ ẹ̀ náà, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun kó súre fún ẹ, ogun tí Ọlọ́run ti parí, tó ti ṣẹ́ tán.
Ti parí.
So bàbá, ègún ọ̀tọ̀, ogun ọ̀tọ̀. Ogun jalágbájá, ó yà sí ọ̀sí ègúnlé.
Ègún.
Ìdí nìyẹn ni mo fi sọ nínú afárá tó lọ yìí pé nígbà tẹ́ ẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé ìràwọ̀, mo ní don't talk about ìràwọ̀. Mo sọrí later, mo jókòó, mo gbàdúrà, kí là ń pè ní ìràwọ̀? Tá a bá ń sọ̀rọ̀ nípa ìràwọ̀, tó bá bí ní July, definitely nǹkan tó ń ṣe yóò yẹ kó ṣe gbogbo ọmọ July.
Bẹ́ẹ̀ni, òótọ́ ni.
So àyànmọ́ jẹ́ ohun tó ní agbára sà. Kò sí bàbá kọ́kọ́ gba iṣẹ́ tí wòlíì bá kọ́kọ́ gbà, tó bá gbé, tó bá wá gbàdúrà, á kọ́kọ́ béèrè àyànmọ́ ẹni yẹn gangan.
Kí ni àyànmọ́ ẹ̀?
Kí láyànmọ́ ẹ̀?
Láti mọ ohun tá a fẹ́ dojú kọ.
Yes sir. A ti rí Ọlọ́run wà á máa wọ pé, "Ah, mọ́tò ni mo need." Ọlọ́run á dẹ̀ wò pé mọ́tò yẹn, tó bá rà, ó máa pa.
Máa pa.
Kò dẹ̀ ní fún ní mọ́tò yẹn.
Bẹ́ẹ̀ni.
So bàbá, ẹ jẹ́ ká kíyèsí, ẹ jẹ́ a ṣàwárí ara wa. Nígbà tá a bá ṣàwárí ara wa, tá a kíyèsí irú ẹ̀dá tí a jẹ́, nígbà yẹn ni ohun gbogbo máa máa lọ létòlétò bí a ti fẹ́ kí Ọlọ́run kò ṣe fún wa. And then I always tell many people, kí ni yẹn máa ń ṣe àwọn ènìyàn? Èèyàn lè ṣàkọlé nílé kò lè, èèyàn lè ṣàkọlé wòlíì, kò lè ṣàkọ ní hospital. Why that? Tẹ́lómi bá sọ̀rọ̀ sí afábá yìí, wọn ò bíire kó sọ̀rọ̀ sí doctor.
Bẹ́ẹ̀ni.
Because tó bá ṣakọ wọlé, tó o bá tẹ̀lé obey and the instruction wọn, ó máa padà bọ́ta padà lálábọ̀ ara. So why tó jẹ́ pé tá a bá ti dé ọ̀dọ̀ doctor, a máa submit ara wa.
Tí wọ́n bá mú, tọ́lọ́pàá bá mú èèyàn, kò ní sọ fọlọ́pàá lẹ́yìn káta pé you are very stupid. They can talk anyhow to prophet and prophetess àti àwọn àfa Ọlọ́run. The way báwọn èèyàn ṣe ń ṣe, tó ṣe ń ṣe àwọn ìránṣẹ́ Ọlọ́run is very bad. Arákùnrin kan pè mí, ó rí mi lórí Ojútélé, ó yìí máa tún gbọ́ mi nínú afárá tí mò ń ṣe. Ọdún náà lọ èbúté ló ti wá bá mi. Mo dẹ̀ ṣàwọn iṣẹ́ kó traveller látìgbà yẹn. Mọ́mì tí bá débẹ̀, èèyàn nìyẹn náà, àwọn òmí ò nídìí bẹ́ẹ̀. Ńgbà tó wá rí mi lójú tó, he was so surprised. Woman yìí rè wá pè nọ́mbà mi, ó ní ṣé mo rántí òun? Mo ní mi ò rántí. Ah, ní 2018 mi ò rántí òun sí 17 òun ní lágbájá bàbá, bàbá lágbájá bàbá ní, ah, daddy mi. Olóhùn rí mi lójú tẹ́lẹ̀. So bàbá, ẹ jẹ́ ká máa kíyèsí ara wa. Nígbà míì, kàkà kí ogun ṣe, àátùfọwọ́ ara wa fa ogun míì.
Ogun Mi.
Àwọn èèyàn, and then mo bẹ̀ gbogbo àwọn èèyàn lórí afárá yìí. I'm not talking about only men, mo ń sọ nípa àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ẹ wo iṣẹ́ ìránṣẹ́ ò easy. Àwọn tá à ń bá pò yẹn, àwọn tá à ń bá fà, àwọn tí wọn kì í ṣe àwọn tí à ń rí. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ wá sọ́dọ̀ wòlíì, you need testimony. Àwa wòlíì náà, ká tó kọ testimony, kí gold tó lè di gold tí ẹ mọyì ọ̀pọ̀lọpọ̀ iná tó Gbogbo nǹkan tó là kọjá.
Là kọjá.
Sọta kan máa lọ títí on a spiritual way. Àwọn ikọ̀ àtìríjú Ọlọ́run tòótọ́ mọ tí mò ń sọ yìí. Spiritual, wà kàn rí ọwọ́ lójijì, wà kàn rí ẹ̀mí kan lójijì. If you don't know how to control them, wọ́n máa pa wòlíì yẹn. So bàbá, ẹ jẹ́ ká ṣe ohun gbogbo pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣe ohun gbogbo. Ẹlòmíì ò ní fún wa lówó tó tó nǹkan, á máa sọ̀rọ̀ lavishment, ṣe gbogbo ẹ̀. Ah, ah. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá nítorí Ọlọ́run, kì í ṣe torí tèmi nìkan mi ń sọ, nítorí on behalf of gbogbo àwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, both Muslim, Christian and other ones tí wọ́n ń ṣiṣẹ́ fún Ọlọ́run, tí wọ́n tú àwọn èèyàn sílẹ̀. Iṣẹ́ ìtúsílẹ̀ ó rọrùn, ká má sọ mí. Adé ohun gbogbo tí Ọlọ́run bá ti ní pé ká ṣe, jẹ́ àgbìyànjú ẹ̀.
Gbìyànjú ni. Ọlọ́run ló ní déédéé.
Ìgbésẹ̀ tá à ń sọ̀rọ̀ ń pa, ètò tá à ń sọ̀rọ̀ ń pa yẹn, ìgbìyànjú ni o. Béèyàn ò bá gbìyànjú, kò ní wo kó gbàdúrà 365 days. Lára ìgbìyànjú yẹn náà ni sàrà wa o. Lára ìgbìyànjú yẹn ni pèsè wa o. Kéèyàn bu ẹnu lásán, ẹ mọye oore tó wà nínú ẹ̀. Kéèyàn ṣoore fún ènìyàn, ẹ mọye oore tó wà nínú ẹ̀. Daddy sir, ẹ lè ṣoore fún èèyàn, mo lè ṣoore fún ẹni, ẹ lè má tí mọ yìí bí àkókò tó bá máa mọ̀ títí láíláí ni ò ní gbàgbé yín. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ á mú àdúrà lókùnkúndùn. Gbégbèsè sáré sí ọ̀rọ̀ ayé ẹ̀. Bádùá ẹ̀ ní ò bá tí gbẹ̀yìn, ò kì í dákẹ́. Ah, daddy, mo kẹ́kọ̀ọ́ débẹ̀ sà. Tádùá ò bá tí gbà, èèyàn ò kì í sinmi. Ẹni tádùá ò tí gbà tí ń sinmi kò lè ní testimony. Tó bá sọ pé gbogbo àwọn tó ń wojú Olúwa fọ́mọ, nǹkan tó ń rí tí wọ́n là kọjá, nǹkan tó ń fún wọn jẹ, tó bá ro ti ìríra ni, wọn ò ní fẹ́nu kàn. Ó lè jẹ́ nǹkan tí wọ́n ètì yẹn ló máa jẹ́ gbàlà ẹ̀. Adẹ́tẹ̀jọ́ kìíní àná tí Jésù ní kó kọjá lọ sínú odò kó lọ wẹ̀, kò ṣe sọ pé mi ìdọ̀tí ni, kò ṣe sọ pé mi ìdọ̀tí ni. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni bá máa ní ẹ̀rí, ó máa ní challenges. Ah, ah, nínú gbogbo àwọn tó lọ sí Ṣílò, ṣálà nìkan ni Ọlọ́run dá lóhùn Ṣílò ni? Allah nìkan kọ́ ló ní testimony ní Ṣílò, ṣùgbọ́n ta lorúkọ ẹ̀ ga jù? Ta lẹni tá fi ń tọrọ lẹ́nu? Orí Anna nìkan kọ́ lọ́lọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu ní Ṣílò, orí ẹ̀dẹ̀ kọ́ ló parí sí. Ṣùgbọ́n gbà tádùn ẹ̀ fẹ́ gbà, ó rí àwọn ìlà kọjá. Ṣé wọ́n dán wò ni? Wọ́n dán wò náà. Olólùṣe ọlọ́tí ìyá, ó tún ti mọ tí ò ṣì yẹ. Wọ́n mọ̀ pé àṣé ìdánwò yẹn dé pé bí kò lè sọ̀rọ̀.
Lè sọ̀rọ̀.
Tó bá jẹ́ mi àti ẹni, wàá sọ̀nù wòlíì yẹn ni, get out.
Wòlíì wo ni yín? Kíní kan wo ni yín? So the way God is working, ohun tó Lúwa yóò ṣe, ọba ni kò fi yẹ́ nìkan. Ohun tó Lúwa yóò ṣe, ọba ni kò fi yẹ́ nìkan. Gbogbo tí wọ́n kà kún yẹn, Ọlọ́run ò wo bẹ̀. Ó ti sọ fún wa nínú, ó ní èrò mi ó yàtọ̀ sí èrò yín. Kí wá ló dé tá à ń predict for Ọlọ́run? And then I always tell people that spiritual work is not practice. A kì í practice ọ̀rọ̀ ẹ̀mí mímọ́. The Holy Spirit will spoke out nígbà tó bá tó àkókò kí ẹ̀mí mímọ́ fọhùn jáde. Ẹ̀mí ni Ọlọ́run fún àwọn tó bá ń sìn. We will not say I'm on practice kìíní kan. Holy Spirit is not like that. He's not working to that way. Mo ti ń ṣe live video bíbá ẹ̀ńjọ́ kan rí. Bọ̀dá mi yẹn lè, daddy mi yẹn lè witness ọba. Mo àwọn èèyàn, I'm talking about thousands of people ti wà lórí line tí mo ti ń pray. Olúwa dẹ̀ ní kí n gbé aago yẹn lẹ̀ kí n pàdé òun lórí òkè. Mo dẹ̀ ń sọ nílé fún mo ní kábíyèsí Ọlọ́run èsì, mo ní kábíyèsí, mo ní Olúwa ní kí n close the chapter yẹn kí n pàdé òun lórí òkè. Ìgbà tó máa tó nǹkan bíi 2 hours 30 minutes, àwọn èèyàn ti rí mi, mo ti dọ́lọ́ kọ́lé, mo bẹ̀rẹ̀ live. So the way Holy Spirit is working, Ọlọ́run ò kí ń ro bí ènìyàn ti ń rò. Mo bẹ̀ gbogbo wa, mo bẹ̀ wá, mo rọ̀ wá, àwa wòlíì, àáfàá, a kì í ṣe gbá àkólẹ̀. Ẹ jẹ́ ká ṣe ohun gbogbo pò tọwọ́tọwọ́. Bójú owó lèèyàn ní ìjọ tó bá kú wọn ní sí mọ́. Kíní kan ni kì í kú láyé tèmi mọ̀, ẹ̀mí kì í kú. Ara máa wà lẹ̀, ẹ̀mí máa jẹ́ ti Jehovah. So ẹ jẹ́ á bọ̀wọ̀ fún ẹ̀mí mímọ́. Ọmọdé ni mí lóòótọ́, ọmọdé ni àwọn èèyàn bẹ́ẹ̀ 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 tó jẹ́ àfáà, tó jẹ́ wòlíì, ṣùgbọ́n ẹ jẹ́ ká ní ìbọ̀wọ̀ fún ẹ̀mí mímọ́. Àlàáfíà ni.
Ẹ ṣe àwa ẹ àtẹ̀gbọ́ pé ọjọ́ mélòó kan sí ní pé ẹ fẹ́ ṣe program ògbọ́n lẹ fẹ́ ṣe àti.
Ah, 13 years harvest ni o. A fẹ́ ṣe àjọ̀dún ọdún 13, if I'm not mistaken, ní ọdún 13, right?
13 years.
Ọdún 13 anniversary, a máa ṣe ní second Sunday of November. Ẹ wá ò lè dá ṣe bá.
On the third, okay, kò ṣe third bí on the
Second Thursday, second Sunday, Which means on the 10.
Sunday. 10.
On the 10 la máa ṣe anniversary orí òkè, 13 years harvest. Lórúkọ Jésù, Ọlọ́run àjọ̀dún ìkórè yóò fi àyè gba ògo fún yín. Káàdẹ̀ tó ṣèkórè yẹn, a máa ń ṣe 7 days program. So 7 days program yẹn, a tún gbàwẹ̀, a gbàdúà. Àwọn èèyàn tó bá, ìwọ tó bá nílò ẹ̀bẹ̀ àdúà, chat mi lórí WhatsApp.
Ẹ fún wa ní nọ́mbà yẹn tó máa chat yín sí.
Ìwọ tí àdúrà kì í sú, chat mi lórí. Àwọn kan àdúrà máa ń sú wọn, bá gbàdúrà bí ẹni máa ríre wọn àti type mi gan fẹ́ lómi máa nira. Ẹni tó bá ń gbàdúrà ló máa mọ̀ pé àdúrà ò easy. Sọ̀rọ̀sọ̀rọ̀ ló mọ bọ́rọ̀ ṣe rí lára. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà. A fẹ́ ṣe 13 years harvest. Ẹ̀rí bí tá a wà, ẹ̀rí omi lélẹ́yìí. Ẹ̀ Kristi yóò ràn yín lọ́wọ́. Ẹ̀ àwa náà ń gbìyànjú ni. Àdẹ́mọ́ tún sọ lẹ́lẹ́ẹ̀kejì, Kẹ́mi Love, gbogbo ohun tí Ọlọ́run fún yín láyé àti lọ́run, àtẹ́tómi àtẹ́tí òmí, ìkọ̀kọ̀ ò ní dòkú mọ́ yín lọ́wọ́. Bí Kristi bá ń bẹ láàyè, mo gbàdúrà fún yín, mo súre tinútinú, tọkàntọkàn, tí gbogbo agbára àti àṣẹ tí Ọlọ́run fún mi, gbogbo ohun tó ń wò gẹ́gẹ́ bí ayọ̀ lórí ọmọ, mo wí lórúkọ Olúwa, àǹtí mi, kò ní dòkú mọ́ yín lọ́wọ́. Ń tẹ́ wá mọlé sí, tẹ́ ẹ mọ sílẹ̀, lórúkọ Jésù, àwọn ọmọ tó máa mọlé yẹn, wọn ò ní dòkú. Iṣẹ́ ọwọ́ yín ò ní bàjẹ́. Àǹtí yẹn ló gbé débi tó dé àti àwọn èèyàn kankan. Ṣùgbọ́n Kẹ́mi Love, ní gbogbo ọjọ́ láyé ni màá máa ṣàdúrà fún yín. Ní gbogbo ọjọ́ láyé tí gbogbo èèyàn bá ń pe Olúwa lórí òkè yìí, tí wọ́n bá ń gbàdúrà, tádùá wọn dẹ̀ gbà, dandan ni ọ̀nà ò ní dí mọ́ yín, nítorí pé ẹ̀yin lẹ lànà tí gba èèyàn fẹ́ tọ̀. Mo lànà, ẹ̀yin mọ́lé ẹ, yes, ẹ̀yin mọ́lé síbẹ̀. Ẹ gbogbo ọ̀nà láyé, ọ̀nà ò ní dí mọ́ yín. Gbogbo ẹ̀yin náà tó kù tẹ́ ẹ fẹ́ ṣe, Kristi yóò ràn yín lọ́wọ́. Àwọn kan wà, ó ti ń ta wọ́n lára, wọ́n fẹ́ ṣe ṣùgbọ́n kò sí agbára. Ọlọ́run máa ràn yín lọ́wọ́. A ò kọ́lé fúnra wa, à ń kọ́lé fún Ọlọ́run. Ohunkóhun téèyàn bá ṣe láyé, ó ṣe fúnra ẹ̀ ni, ó ṣe fúnra ẹ̀. Ẹ rí tẹ́ḿpù Ọlọ́run la ṣẹ̀ṣẹ̀ tún ṣe. Ẹ wọ́tà tá à ń lò, gbogbo àwọn nǹkan náà ló nílò ìpààrọ̀. Àwọn nǹkan kan wà, ìrúbọ ni, ìrúbọ ni. Ẹ jẹ́ àkọ́ bí wọ́n ti ń rúbọ fún Ọlọ́run.
Ẹ jẹ́ a mọ̀ bí wọ́n ti ń rúbọ fún Ọlọ́run. Ẹ̀yin tẹ́ wá ti ṣe sẹ́yìn, tẹ́ ti ṣe fún àwọn èèyàn kan tí wọn ò mọ̀ fún yín, mo fẹ́ yẹ kẹ́ mọ̀ pé wọn ò lè mọ̀. Ẹni tó máa san fún yín wà lórí ìtẹ́. Nígbà tẹ́yin ò lérò, ó máa san fún yín. Ó lè jẹ́ ìràpadà lórí ọmọ lọ́lọ́run fẹ́ fi ṣe fún yín. Ó lè jẹ́ ìràpadà lórí ẹ̀mí yín. Ẹ jọ̀ọ́, Kristi yóò ràn wá lọ́wọ́, a ò ní ṣe lásán. Ẹ rí 13 years house, ẹ wo òjò tó rọ̀. Mẹ́mbà wo ló máa wá sí church báyìí? Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Account number orí òkè yìí, òun náà ni 3043250843, 3043250843. Ẹ máa rí Yusuf Ọláníyàn ẹ lórí Account ẹ.
Ẹ bá pè fún nọ́mbà yín náà. Fún nọ́mbà yín.
First Bank ní 08026040244, 08026040244. Second line ní, in case mo lè busy lórí line yẹn, second line ní 09061346865. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà, a ò ní ṣàṣetì. Ìrànlọ́wọ́ Ọlọ́run adé bá gbogbo yín. Gbogbo ohun tí ẹ ń wò tó ń pa yín lẹ́kún tí ẹ ò lè bẹ́nikẹ́ni sọ, lórúkọ Jésù, bàbá mi olùtùnú, ẹni tí jẹ́ Jehovah, yóò tù yín nínú, yóò sì gba lẹ́tà yín kà. Ogun, ègún, èpè, àdàbí ọ̀rọ̀ àṣẹ òdì lórí ayé yín, Ọlọ́run máa parẹ́. Ìlú tẹ̀ wá yẹn máa mèkẹ́. Ẹ̀yin tẹ̀ wá ní Nàìjíríà náà, ẹ máa jẹ́ èèyàn, agbègbè yín máa dín lá, a ò jọ ní ṣe lásán. Ògo Ọlọ́run á tẹ̀síwájú. It shall be well with you.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.